Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, right? It's so sad and very pathetic, very sad. Wípé Alhaji Oriyomi wọ́n pull out. Bukky Jesse ti jáde láti wá explain nǹkan tó ṣẹlẹ̀ láàrin baba Mohbad and baba African TV. Ẹ jẹ́ ká jọ gbọ́. It's a long story. Ó máa long gan ni. But ju gbogbo ẹ̀ lọ, Ọlọ́run ò ní share glory with anyone. Justice must be served for Mohbad. Ẹni tó ń ṣe rere kan kò ní kú sípò oníkà. Ẹ jẹ́ ká jọ gbádùn ẹ̀. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bọ̀bọ́ yẹn, màá wá ka nǹkan tó ṣẹlẹ̀ fún yín sìn. Ó lọ threatening bàbá. Ṣé mo dẹ̀ sọ fún yín pé kìtì ni bàbá? Ṣé ń gbọ́ mi? Bàbá bínú fún threatening tó ṣe threatening ẹ̀. Meanwhile, mo ti sáré gbàgbé nǹkan kan. Ìgbà tá à ń bá bàbá sọ̀rọ̀ pé kó jábọ̀ bọ̀ yìí, ẹ̀gbọ́n èmi gangan bí bàbá, mo ní bàbá, ṣe ti gba owó lọ́wọ́ ẹ̀? Tó bá lówó tẹ́ ti gbà lọ́wọ́ ẹ̀, jẹ́ ká mọ̀, a máa dá padà fún. Bàbá ní kò fóun lówó rí o. Mo ní ibi tẹ́ ń gbé yẹn kọ́, ibi tẹ́ move lọ yẹn, ṣé òun ló gbà fún yín? Bàbá ní kò gbà kankan fún wọn, owó ẹ̀ ò tán mọ́tà wọn. Wọ́n wò pé sóun kọ́kọ́ bàbá yóò papọ̀ mọ́ ti bàbá, ó dẹ̀ mú lọ́rùn tó tó yìí. Tó bọ́n ṣe sọ yẹn, ọkàn mi balẹ̀. Ẹ̀gbọ́n wọn tún sọ pé bàbá, ẹ sòótọ́ fún wa o, ṣé ẹ gbowó lọ́wọ́ ẹ̀? Tó bá yẹ pé owó tẹ gbà lọ́wọ́ ẹ̀ ló fi ń dúró sí iná. Bàbá ní ₦1 ò bá tàwọn, kò wọ owó àwọn rí. Ẹni tó fẹ́ help yàn nìyẹn o, ẹni tó fẹ́ help yàn. Ẹ jẹ́ kí n fún yín ní threatening tó threatening bàbá, kí n kà fún yín kẹ́ gbọ́. Ẹ má bínú o. So ṣé rántí ijọ́ tí mo ṣe fídíò fún bàbá, tí mo interview bàbá? Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi thumbs up. Yèyé Judy, òun ni chairman àwọn tó ń remember. Yèyé Judy, ó yá, thumb up. Ṣé gbogbo yín rántí? Ṣé rántí tí mo ṣe chat? Mo ti wà wí nǹkan tí mo sọ ṣá. He doesn't even have a physical. Ah, ṣé gbogbo yín rántí ijọ́ tí mo ṣe chat, tí bàbá pè wọlé, tí mo pè tí bàbá? Ẹ jẹ́ kí n sọ secret chat yẹn náà fún yín. Ṣe pé kí n tó ṣe chat yẹn, mo ti kọ́kọ́ ní kí àǹtí mi yẹn kọ́ sọ fún bàbá pé àwọn èèyàn ń parọ́ mọ́ wọn o. Bó dẹ̀ fẹ́ kọ́ wá debunk, kọ́ sọ pé wọ́n sáré lọ rush. Ìjọ yẹn lọ ṣe show placenta, ṣe rántí? Sorry, ìjọ yẹn ni bàbá ṣe show DNA, tó sọ pé àwọn fẹ́ DNA. Àwọn èèyàn wá attack wọn gan lórí Instablog pé so ó fẹ́ DNA, ó sáré lọ sin ọmọ ẹ̀. Mo rò pé bàbá ìkọ́ ló sin ọmọ yìí. Èmi ti wò nínú BBC, bàbá yẹn ti ṣàlàyé, but tó dàbí many people gbọ́. Mo wá ní àwọn èèyàn, nǹkan tí mo kàn notice pé wọ́n ti ṣe bàbá ìpàdé mi pé káwọn èèyàn má gbọ́rọ̀ ẹ̀. Ṣe láwa tá à ń gbọ́rọ̀ ẹ̀ yìí, àwa tó gún òun ni. So bí ṣe wo kíní ẹ̀ lórí Instablog, báwọn èèyàn ṣe attack wọn gan, mo wá pe àǹtí pé mo fẹ́ kí bàbá yìí wá debunk àwọn nǹkan kan, because èmi mọ̀ pé ó ti sọ reason táwọn fi sin ọmọ yẹn, but àwọn èèyàn tí ì gbé kúrò, wọ́n yìí ń parọ́ mọ́ bàbá yìí pé ìtòwó fẹ́ jogún ló ṣe lọ sin ọmọ. Ṣé ń gbọ́ mi? Now mo wá pe àǹtí pé mo fẹ́ ṣe show sí, kò jẹ́ kí n ṣe show sí yẹn, but ìtorí mo fẹ́ kí bàbá sáré debunk kíní yẹn ni. Mo wá pe àǹtí, mo ní ẹ pé bàbá, mo fẹ́ ṣe show sí bàbá. Bàbá máa pe bàbá kọ́ dẹ̀ kọ́ gbé call yẹn, kọ́ jẹ́ ká ṣe ipe, because mo fẹ́ kọ́ debunk nǹkan kan. Ṣé mo nǹkan tí bàbá sọ fáǹtí? Bàbá láwọn ò ṣe interview, wọn láwọn ò ṣe interview. Mo náà sọ pé àwọn ò ṣe interview. Èmi ò dẹ̀ ń pè wọ́n. Mo bá fi bàbá sílẹ̀, mo bá lọ pe ẹ̀gbọ́n wọn l'Amẹ́ríkà. Mo náà kú, this is what is happening. Mo ní ọ̀n parọ́ mọ́ bàbá, bí bàbá dẹ̀ ṣe wà yẹn. Mo ní rumour máa ń lọ gan. Mo ní we have a lot of gullible followers, gullible people. Sorry, ẹ̀yin followers mi kọ́. We have a lot of gullible people on social media. Ibi tó bá darí wọn sí ni, àbí kò yẹ yín? Mo ní now wọ́n ti parọ́ mọ́ bàbá yìí, àwọn tó bá ń wo bàbá yìí, wọ́n máa kẹ̀ àwọn ìgbà àwọn tó fẹ́ help wọn, wọ́n á tún kẹ̀yìn sí wọn. Mo ní I want bàbá to debunk some things. Ipe mo fẹ́ pè wọ́n, uncle bá pe bàbá, a bá ṣe three way call. Èmi àti bàbá ti sọ̀rọ̀. Ọlọ́run, bàbá lóun ti gbọ́. Ìgbà tí wàá ṣe show, ṣe rántí tí mò ń pe bàbá tó ring ring, bàbá ò bá tún gbé. Bí ṣe ní kẹ́ hold on fún mi nìyẹn. Mo bá pe ẹ̀gbọ́n wọn ìpè, ẹ pé bàbá, mo ti ń pè wọ́n, táwọn bá dẹ̀ fẹ́ gbé, kọ́ mọ̀ worry, máa ṣe chat mi, mo ní content, máa ṣe nǹkan tó wù mí, á lọ. Ṣóyè yín? Wọ́n bá pe bàbá, bàbá wọn ti ń pè yín.
Ah, bàbá ṣàgbé. Ṣé gbogbo yín rántí Yèyé Judy, king of remembering online? Yèyé Judy confirm. Ṣé gbogbo yín rántí ìgbà tí mo pe bàbá? Ṣé rántí pé call kan wọlé ìgbà tí bàbá ń sọ̀rọ̀ lọ, tí bàbá ní ha call kan ti wọlé, jẹ́ sáré gbé? Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi tán bọ̀ ṣe bá rántí tí mo fi sọ fún bàbá pé ẹ fi call yẹn sílẹ̀, wọ́n ní kí wá debunk nǹkan, àwọn èèyàn ń parọ́ mọ́ yín, ẹ̀ ń gbé call. Ṣé gbogbo yín rántí tí mo ní tán ní ẹ jẹ́ sáré gbé call yìí, call yìí wọlé? African TV ló ń pè wọ́n back to back, back to back. Ó ń pè wọ́n pé kán má ṣe interview ni, ìpè kan drop, kán má bá mi ṣe interview yẹn. Ṣóyè yín? Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ. Interview tí bàbá ṣe yẹn ló fi wá kọ message sí bàbá ipe bàbá breach contract. Ẹ jẹ́ kí n kà fún yín, because nínú contract wọn, ó ti ní wọn ní báyọ̀ kọ́kọ́ sọ̀rọ̀, òun nìkan ló máa gbé interview wọn, òun nìkan ló máa ṣe gbogbo ẹ̀. Ṣó ti yé yín? But because of bàbá òde fẹ́ ṣe interview yẹn lóòótọ́, but ìtorí gbogbo èmi àti ẹ̀gbọ́n wọn a ṣe three way call ni bàbá ṣe ṣe interview yẹn. Mo ti sọ pé kí àǹtí mi pè wọ́n, ó sá. Ṣe gbogbo yín rántí? Ẹ̀yin king of, ẹ̀yin assistant king ní gbogbo yín. Yèyé Judy mo fi ṣe president àwọn tó rántí. Ẹ jẹ́ kí n kà fún yín. So ìgbà tí bàbá yẹn ṣe chat yẹn tán, ẹ máa gbọ́ nǹkan tí bọ̀bọ̀ tí máa yìí kọ sí bàbá. Ó send message sí bàbá: "Dear Mr. Joseph Aloba, I write to inform you of the breach of contract." Ah, àwọn èèyàn burú o, àwọn èèyàn burú o. Breach of contract, bàbá tó yó. Ẹ jóná, ẹ jẹ́ ká wò báyìí. Eventually, ẹ jẹ́ ẹ bá mi bí African TV ní question tó wá jẹ́ pé eventually wọ́n wá ṣe case, adájọ́ wá dájọ́ pé o kọ́ wọ́n sọ pé kí nǹkan kan má lọ sọ́dọ̀ bàbá. Ẹjọ́, ibo ni bàbá ti fẹ́ yẹ kí, ibo African TV ti fẹ́ yẹ kí bàbá rí owó fi sanwó òun? Ẹ jẹ́ kí n kà fún yín. Mi ní stop kó lè yé yín. "Dear Mr. Joseph Aloba, I write to inform you of the breach of contract entered on the 20th of October 2023. Please be advised that you have consistently breached." African TV, mo fẹ́ bú ẹ. "You have consistently breached section 9 of the said contract." Ẹ jọ̀ọ́, ṣé bàbá mọ̀ nǹkan tó ń jẹ́ section 9? Mi ì dẹ̀ fẹ́ bú èbú lásán yìí. African TV. Àbẹ́ ẹ̀gbọ́n ni section, ó ní bàbá ti breach. Ṣé òyìnbó ìgan yé bàbá ṣá? Ó ní bàbá ti breach section 9 contract àwọn. Ẹ máa gbọ́. "You have consistently breached section 9 of the said contract between yourself and African TV." Meanwhile, ẹ má gbàgbé pé ìgbà tí máa yìí tí mo ṣe show fún tọ́njọ́ yẹn, after that show, wọ́n tún pè mí. But èmi ti rí èèyàn tó jẹ́, I just decided to avoid him because èmi jẹ́ nìkan mo ní respect gan. Bí aká ni mo ti gbé fóònù ẹ̀ ní, ó lè mú sẹ́mi náà lórí, kí n má wo side ẹ̀ mọ́, kí n má sọ pé ó lè ní mọ́. But mo ti rí gbogbo àríṣà ẹ̀. So lẹ́yìn tí mo bẹ̀ yẹn, ó pè mí after àgbà yẹn, but mo kàn ignore call yẹn because I don't want to have anything to do with people like that. Ìwọ tó ti take advantage dọ́dọ̀ bàbá oníbàbà. Ṣé ń gbọ́? Now ẹ máa gbọ́ o. Ó dàbí Yèyé Kúdí máa wá sọ section 9 yìí fún wa nù section law. "Please be advised that you have consistently breached section 9 of the said contract between yourself and African Television. I hereby advise you to desist from further action that will constitute breach of this agreement between us." Ẹ máa gbọ́ o. "In the phone conversation today, you have indicated that you want to be informed of all the penalties of cancellation of agreements. I advise you to please seek legal advice before committing further breach." Lọ́yà wo ni bàbá mọ̀ tó ní kó seek legal advice? Bàbá tó yẹ pé kó ọmọ ẹ̀ lóyìn ń dùn, ó ní kó lọ seek legal advice. Ẹ máa gbọ́ o. "Please note that African Television has no intention of breaching the said contract. And we pray that you will also cease from further action that will constitute a breach of the said contract. Signed, Larry Omodiasio." Ṣé gbogbo yín gbọ́ mi? Kíní ló send sí bàbá. Àǹtí Olúyẹmí, God bless you, àǹtí mi, àǹtí mi, ẹ ṣé, thank you for the star. Nǹkan tó send sí bàbá ni, ṣé mo dẹ̀ sọ fún yín pé Èkìtì ni bàbá? Bínú ṣe bí bàbá nìyẹn. Bí bàbá ṣe pé lọ́ọ̀yà wọn nìyẹn pé effrontery wo ni bọ̀bọ́ yìí ní láti threaten òun? Ò fóun lówó, òun ò jẹ́ ní owó ẹ̀.
Òun ò tí ì fún ẹ lówó. Contract tóun sign, ẹni tó sign contract lè sọ fún ẹ pé kò gba contract. Ó ní ẹjọ́ bí bàbá ṣe pé lọ́ọ̀yà wọn nìyẹn pé bá mi counter sue, bá mi sọ fún pé mo ṣe mọ́. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ka agreement fún yín, kí n tún wá ka termination tí bàbá send sí fún yín. Ẹ jẹ́ ka agreement tó ń jọ ṣe. Agreement na agreement o. Ah. Ṣé mo send ẹ̀ síbí ni? Mo send ẹ̀ náà. Try ń bọ̀. Ok, ó wà níbí báyìí. Ẹ̀yin Facebook, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n sáré mú gbogbo agreement yẹn, kí n send ẹ̀ sọ́dọ̀ mi. Mo dẹ̀ rò bí mo send ẹ̀ ni o. Ah, shit. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí mi, ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ti ní kí n máa wà organized. Ẹ má bínú, ẹ jẹ́ kí n sáré mu. Ẹ jọ̀ọ́, mo fẹ́ ka agreement yẹn, kí n dẹ̀ tún ka èyí tó fi disown ẹ̀ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣe gbọ́? Ẹ má bínú. A contract tó ń jọ sign fún yín. Mo ń bọ̀. Ẹ nípa mi Ọlọ́run. Ẹ jẹ́ n kọ́kọ́ ka agreement. Mo ń bọ̀, nǹkan tí mo ní bíbá ẹ̀ pọ̀. Agreement na agreement o. Agreement ni. Ẹ jẹ́ kí n ka fún yín. Ok, agreement yẹn ni. Ẹ lè rí, but máa kà fún yín. The parties agree that any development cost, implementation or operational cost incurred in the pursuit of securing funding for any project under this memorandum of understanding shall be assumed by the party who incurs, transparently documented. No, kò ṣe lè. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ ṣáà má bínú sí mi, ẹ jọ̀ọ́. Oh. Ah. Ṣe rí àwọn cam scanner yìí? Mo ń bọ̀. No, èyí tó fi debunk, tó fi lé wọn dànù ni. Mo ń bọ̀. Ẹ má bínú sí mi o. Ẹ̀hẹ́, mo ti rí, mo ti rí. Ẹ̀hẹ́, ẹ jẹ́ kí n kà fún yín. Agreement, agreement o. Ó ní memorandum of understanding between African Television, having his business address at African Television headquarters. Mo fẹ́ sọ address of Westminster. Ṣé London ló ń gbé ni? And Mr. Joseph Aloba, wọ́n dẹ̀ sọ address Mr. Aloba náà. Whereas a Mr. Joseph Aloba is the father of the late singer Mohbad, the son of Mohbad Aloba, is deceased under suspicious circumstances. Mr. Aloba desires a corporate social responsibility support from individual and organization. Ṣé ń gbọ́? African Television, hereby referred to as AFTVC, AFTV, is established in the Netherlands in 2000 and kìnìkan kìnìkan. African Television and Mr. Joseph Aloba recognize each other as official partner in a corporate social responsibility engagement. Agreement one year. African Television and Mr. Aloba are willing to cooperate. Both parties have reached the following understanding. Agreement tó jọ sign nìyẹn. Bàbá ada fún ẹ o, àbúrò mi dúró. Bàbá ò lọ understanding. Very short memorandum. Ẹ bá mi pe Láyé Wàsábì. Òun ló máa counter sue wọn. Gbogbo agreement nìyẹn. Now, ẹ jẹ́ kí n wá kà fún yín. Agreement tó ń halẹ̀ mọ́ bàbá fún nìyẹn o. Ipe bàbá bà agreement jẹ́. So ìgbà tó send message sí bàbá pé bàbá tí ń breach agreement yẹn dẹ̀ ni pé kí bàbá má grant interview pẹ̀lú anybody. That is, ìyẹn ló ń dùn jù. Ṣó ti yé yín? Meanwhile, gbogbo nǹkan tó mú sí bàbá lórí, ó lọ fẹ́ lọ kọ́ memorial in the name of Alọ́ba. Ó máa wá jẹ́ ilẹ̀. Ó ṣàfẹ́ lọ kọ́ nǹkan kan fún Alọ́ba, ó fẹ́ lọ ṣe gbogbo nǹkan. Ṣé mo ó ṣàti mú sí bàbá lórí gan.
Ẹ jẹ́ kí n kúrò bẹ́ẹ̀, mi fẹ́ pẹ́. Now ẹ jẹ́ kí n wá ka èyí tó fi jáwèé fún. Mo ń bọ̀ o. Ẹ̀hẹ́n. Èyí tí bàbá fi kọwọ́ bọ̀wé fún mi tí kà tán, ó yìí wá ń bí. Mr. Joseph Aloba hereby, òun ló kọ́ bàbá kan sign ẹ̀ ni o. Mr. Joseph Aloba, Mohbad's father, hereby grants permission to African Television to engage on behalf of Mr. Aloba to create an NGO. Kí ló fẹ́ create NGO fún? Why do you want to create NGO? Any NGO tó bá ti lówó tó máa fi ṣe lápò ara wọn, olè níwọ̀n àwọn ló fẹ́ kówó jẹ. Tẹ́ bá ti rí NGO tí ò fowó ara ẹ̀ ṣe, why are you creating NGO on behalf of Mohbad? Ṣé ẹkún NGO ló bá wá sìn? Ẹ máa gbọ́. To create an NGO foundation in the legacy of late son to ensure that a proper independent DNA is conducted. Àdẹ̀ ń sọ̀rọ̀ DNA, wèrè òmówó DNA sílẹ̀ o. Ṣé wọ́n ti pàwọn ìlàsọ pé máa sanwó DNA? Ṣé wípé bàbá yìí ó kọ̀, ah shit. Ṣé wípé nu agreement wọn, ó sọ pé òun lòún máa ṣe DNA, but ìgbà tó sọ pé DNA yá, wèrè step back. Gbogbo àwa ìlàsọ pé a fẹ́ sanwó DNA. Ṣé rántí? Ah ah ah. Busola, thank you, thank you for the 2,000 star. Ẹ máa ṣe, God bless you, God bless you. Ẹ máa gbọ́, to ensure that a proper independent DNA is conducted. To monitor, ẹ máa gbọ́, ẹ̀yin onílàkàyè mo bá wí o, ẹ máa bá mi gbọ́ o. To monitor, coordinate the musical royalties. Ìyẹn ló fi ṣe number 3. African TV, olè ní ẹ, olè ní ẹ. Mo sọ ẹ pé bàbá ò mọ nǹkan tó sáyìn. Tó bá dẹ̀ mọ̀, ó convince ẹ ni. Ọmọ bàbá kú, ẹ wò gbà tó kọ lẹ́tà yìí on the 20th of October. Ìgbà wo lọmọ bàbá kú? Ṣé wọ́n ti pé mo sọ pé bàbá wá crying shoulder? Ìgbà wo lọmọ bàbá kú tó ti lọ ń ba royalty ní number 3? Ṣé ipò lè ní bọ̀bọ̀ yìí? Royalty ló fi ṣe number 3. African jọ iṣẹ́ tí ẹ ti, ah shit. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ. Ẹ lọ wò báyìí o. Ó máa swing sọ́dọ̀ àwọn ohun mi báyìí o. A lọ gbàbọ̀dè fún wọn. Fáfáfá fa o. To monitor, coordinate the musical royalties of the deceased in partnership of David Fadile, mi mọ tó sọ yẹn. To follow up on the contract between Mohbad and Marlian Records. Wo Naira Marley á fìbọn fọ́ ojú ìyá ẹ̀ ni. Àwọn ṣẹ́ ń gbọ́. Ó fẹ́ follow up gbogbo nǹkan tó kù lọ́wọ́ Naira Marley Record. Ṣé wípé lè ní bọ̀? Ọlọ́run. Oh, Uncle Lanre Dayo, thank you so much. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún mi stars, God bless you. Ẹ̀yin tẹ́ dẹ̀ fún mi náà, Ọlọ́run á bá mi pèsè fún yín lórúkọ Jésù. I appreciate you all. Ẹ máa gbọ́, ó ní to follow up on the contract between Mohbad and Marlian Records Limited. Ó ní if needed to arrange independent autopsy of the deceased. Ṣé ń gbọ́? If needed. So gbogbo nǹkan tó sọ yìí o, kò ṣe nǹkan kan látijọ́ yìí o, ó kàn dákẹ́ ni o. Kò ṣe nǹkan kan rárá. Gbogbo nǹkan tó kọ yìí kò ṣe, ó kàn dákẹ́ ni. Ẹ máa gbọ́ lọ. To follow, ó ní if needed to arrange, ṣé ń gbọ́, to arrange independent autopsy for the deceased, to arrange, coordinate and responsible for the final burial of the deceased. Má worry, Ọlọ́run á take control. To manage exclusively, ibi tára ti ta ni, ẹ máa gbọ́ o. To manage exclusively all public relations and media matters relating to Mr. Aloba. Ṣẹ́rí ibi tó ti sọ pé kí bàbá má bàyàn sọ̀rọ̀ nìyẹn, ibi tó ti ní bàbá breach contract nìyẹn. Àbẹ́gbọ̀n, ó ní àwọn làwọn máa manage gbogbo social, gbogbo anything. Bàbá, ṣé ń gbọ́? Ó ní to arrange, coordinate and responsible for the final burial of the deceased. To manage exclusively all public relations and public matters relating to Mr. Joseph Aloba. To manage Mr. Joseph Aloba music career. Ó dàbí yẹn ló fi gbé bàbá mọ́ra. Ẹni tí ò tí yò tó fẹ́ ṣe gbogbo eléyìí. Adẹ̀ ń dúró àti bọ́ sóṣù kẹta. Èyí lọ́ọ̀yà gan ò gbà fún bàbá. Wọ́n ní bí Sunday ṣe máa rí Saturday láti máa mọ̀. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ mi? Ó wá dárúkọ lọ́ọ̀yà yẹn, ìpè lọ́ọ̀yà yẹn, ẹ̀hẹ́n, ó wá kọ síbí Mr. Kìnìkan, ó dákọ lọ́ọ̀yà yẹn. The retained solicitor of Mr. Aloba shall represent the NGO foundation. Ó ní lọ́yà tí bàbá ń lò sí, òun ló máa represent foundation yẹn tó bá ti ṣe tán. Àwọn akọ foundation tán, á sá lọ. Wọ́n á tún ráyà kìlà lọ pa bàbá. Our mumu don do. Ó ní legacy of the late son of the beneficiary and shall be entitled to. Ó ní lọ́yà ó tẹ̀ ti pín. Ó ní lọ́yà máa entitled sí 5%. Bàbá máa òun máa entitled sí 25%. Bàbá máa entitled sí 70. Ọ̀nà tó bá fi dídà mí nìgan, gbogbo owó Mohbad yẹn ká nílùú yìí ni máa ní kọ́kọ́ lọ fún charity ni kí gbogbo yín lọ wá ṣẹ̀ṣẹ̀. So contract, full contract ni mo kọ, ni mo kà fún yín. Ẹ jẹ́ kí n wá ka termination letter. Meanwhile, ìgbà tí bàbá ṣe interview tó wá send message tí bàbá tó wọ́n bàbá, ibẹ̀ nínú ti bí bàbá ṣé mo lè sọ fún yín pé ẹni tí ẹni tá ti fẹ́ sunjẹ tẹ́lẹ̀ lọ́wọ́ ẹ̀ bàbá àwa ti ẹ̀gbọ́n bàbá ti ń sọ bàbá pé kó le, but bàbá ò gbọ́ báwọn ṣe máa le. Bàbá dẹ̀ bí pé contract yìí ó ti wọ àwọn lọ́rùn, ṣóyè yín. Now bó ṣe wá send wọn ní lẹ́tà sí bàbá yẹn pé òun mú ọ̀nù wọn, wọ́n ti ń breach contract. Bí bàbá ṣe ní, bàbá ṣe pé lọ́ọ̀yà yẹn pé terminate wèrè, ẹ jẹ́ ká termination letter fún yín. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. This MOU, mi mọ̀ nǹkan tó yẹ, is effective upon the day and the date last signed and executed by the duty authorized representative of mi mọ̀ tó ń jẹ́ lò. Termination. A party may only cancel this MOU upon a 90-day written notice of the other parties. Written notice shall be by email or registered mail. Press and social media comments. Mr. Aloba, during the tenure of this MOU, ó dàbí African TV ni, shall not grant any press interviews either by radio, television, print, without a written consent of African TV. Ṣó ti yé yín? Applicable lawyers, civil binding clause. All parties to this MOU are bound. Okay, lawyer tó sign gbogbo contract yẹn ni, kí ni signature? Sign tó sign ni. Mo fẹ́ lọ wo termination ni. Uncle tẹ bá wò mí, ẹ fún mi termination o. Ó dàbí ẹ send it, mo ń bọ̀. Mo ń bọ̀, mo wá termination ni o. Mo ń bọ̀, ó dàbí termination ni, ẹ jẹ́ ká wò. No, termination kọ́ mi tí rí termination. Anyway, àwọn kò yóò send termination bí yàn sí lórí bíbáyìí. Mo ní kó send ẹ̀ bọ̀ bí àwọn sí bíbáyìí. Anyway, bí bàbá ṣe bó ṣe send wọn ní lẹ́tà fún bàbá ní ẹ pé kí ló mú bàbá tó ń grant interview, ipò tí ń breach gbogbo nǹkan tóun ní kó má breach. Ṣó ti yé yín? Bó ṣe wá rí. Meanwhile, bóun àti bàbá ṣe jà, ṣe ń gbọ́? Bàbá wá pé bàbá ta ti ń sọ fún láti jẹ́ kó lọ sọ́dọ̀ Oríyọmí. Bàbá wá pé àǹtí mi níjọ́ Friday pé níjọ́ Thursday pé anytime tó bá ti ráyè láti lọ sọ́dọ̀ Oríyọmí o kan, wọ́n ní kí post number. Okay, màá sáré ṣe kí n lè ní kíní. Wọ́n ní anytime tó bá fẹ́ lọ sọ́dọ̀ Oríyọmí, bàbá táwa ń pè tẹ́lẹ̀ pé kọjá ká mú wọn lọ, bàbá wa pè ṣe mọ́ ti ń jà ipe anytime tó bá fẹ́ lọ sọ́dọ̀ Oríyọmí o, ipe kan ipe àwọn ti ready. Àǹtí gan sọ pé shock àwọn pé bàbá pa àwọn. Ìgbà tó wá pè mí pé bàbá láwọn ti ready o, mo dẹ̀ ní okay, ẹ má jẹ́ kán wọ bọ́ọ̀sì o, because bàbá ti di bàbá celeb, bàbá ti di celeb náà, pé gbogbo ibi tó ń dé báyìí ó ń ròyìn ni bàbá Mohbad, daddy Mohbad. Ìgbà tó fẹ́ repo gan lọ́nà, wọ́n dé àwọn elépo ní daddy Mohbad, daddy Mohbad. Wọ́n ti wá ń jà, ṣẹ́ ń gbọ́? Bàbá dẹ̀ ti order lọ́ọ̀yà ẹ̀ kó terminate gbogbo appointment táwọn bá ní. Wọ́n bá pe àǹtí mi pé àwọn fẹ́ lọ sọ́dọ̀ Oríyọmí ní. Àǹtí bá ní, àǹtí bá pè mí pọ́n náà fẹ́ lọ, pé jọ́ òní káwọn lọ. Mo ní anytime tó bá ti suit ẹ̀yin ipe, but mo máa wish jẹ́ kí bàbá lọ before ká tó tún ní next update, next hearing ní on the 6th. Àǹtí wa ní òkè pé ọdún ti fẹ́ dé and she has her own business too, so kẹ́ bá máa gbàdúrà fáńtì yẹn because ó fi ti ẹlẹ́gbọ́n téèyàn ẹlòmíì ni. Mo bá ṣà sáré pé ẹni tó máa ń bá mi send owó, tó máa ń bá mi ṣòwò sínú àkáǹtì àwọn èèyàn. Mo ṣà sáré send, ó ti late, gbogbo nǹkan tá à ń sọ yìí àti wà bí after 11. Mo ṣà sáré send owó yẹn, mo sáré send voice note sí wọn pé mo ti send owó taxi cab, Uber ní kẹgbẹ́ o, ẹ lọ rí wọn. Wọ́n ti láwọn ò need káwọn pè wọn, so wọ́n ti send message sí bàbá wípé àwọn máa gbé Uber. Wọ́n lọ gbé bàbá lẹ́jọ́ Friday yẹn, wọ́n bá darí sí ọ̀nà Ìbàdàn. But wọ́n ti wá pé Oríyọmí, wọ́n ti text wọn, "Oríyọmí, God bless you, that man is very willing to do it." Ẹ̀bẹ̀ lálábọ́ Oríyọmí o, kò síbi tó fẹ́ tì wá sí.
Uncle mi, kò síbi tẹ́fẹ́ tì wá sí o. We have always known you to be a voice for the voiceless. We have always known you, Uncle Oriyomi. Ẹ má mú bọ́rí. Ẹ̀yin nìkan la gbẹ́kẹ̀lé o, àtọlọ́run. Uncle Oriyomi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bàbá mi, ẹ lè fi wálẹ̀ o. A máa gbé placard ní justice for Uncle Oriyomi, for Baba Mohbad. Uncle Oriyomi, ẹ lè fi wálẹ̀ o. Mo ti pé gbogbo àgbáyé kọ́ máa bá mi bẹ̀ yín kí n tó ṣe chat. Mo tún máa kúnlẹ̀ fún ṣẹ̀dá yín sìn. Mo máa yí ní gbogbo ilẹ̀ yín máa bẹ̀ yín, Uncle Oriyomi. Kò síbi tá a fẹ́ lọ o. Uncle Oriyomi, kò ń ṣe tówó tẹ bá ní ká dáwọ́ àdá bàbá mi, ṣùgbọ́n a ti mọ̀ yín sólòótọ́. A dẹ̀ ti rí pé ẹ ṣe kan rí, ẹ ṣe kan rí kẹ má mú bọ́. Àṣeyè lẹ máa ń ṣe. Uncle Oriyomi, bàbá was not attacked. Mo ti sọ fún yín náà. Ṣé ń gbọ́ mi? Bó ṣe dọ́kítọ̀ Uncle Oriyomi kan ti ń pè wọ́n kẹ́lẹ́ mọ́ pé genuinely Uncle Oriyomi wọ́n fẹ́ ṣiṣẹ́ yẹn. Wọ́n ti ń dúró dè wọ́n. Ibo lẹ́wà? Uncle Oriyomi kan ti lọ, wọ́n ti kúrò lọ́fíìsì. Àwọn PA Uncle Oriyomi, ẹ ṣe gbogbo yín. Wọ́n fìfẹ́ wọn bàbá ń jọ́ tán débẹ̀. Wọ́n fìfẹ́ wọn wọn. Kò ṣe pé Uncle Oriyomi ò fẹ́ ṣiṣẹ́ yẹn, kò ṣe pé wọ́n fẹ́ ṣe, àbí kò yẹn? Wọ́n dẹ̀ débẹ̀, wọ́n dẹ̀ gbé bàbá sórí afẹ́fẹ́ immediately tí Africa TV kò bí bàbá ń jókì ni. So bó ṣe rí wọn lọ́dọ̀ Oríyọmí, òun nínú tó bí tó fi lọ ń pè kiri yẹn, tó ń pè sọ́dọ̀ Yèyé Kúdí, tó ń pè sọ́dọ̀ everybody, tó sọ pé bàbá ń gbé, bàbá ń grant interview for 10,000. Bàbá yẹn, bàbá yẹn, bàbá tó jẹ́ pé gan ìjọ Sunday tálájì kan lọ bá wọn níbi tán wà. Ṣé níbi tán wà yẹn gan, adíkan wà ń bẹ̀. Àǹtí tí bá Uncle Oríyọmí ṣàdéhùn pé wọ́n á wà ń bẹ̀ yẹn, tó bá wá di on the 6, tó bá ń bọ̀ lẹ́kọ̀ọ́, Uncle Oríyọmí ọmọ máa gbé wọn bọ̀. Ìpè kan fara síbẹ̀, kan sinmi, kan jẹun, kan máa sùn, kan máa jẹun síbi tán wà yẹn. Uncle Oríyọmí gan, first five star hotel ló gbà fún wọn nìbàdàn ọjọ́ yẹn, kan sùn kó ló di pọ́n wá move lọ sí ibi tán dé sí gangan. Five star tó jẹun, tó sùn. So àdéhùn wa ni pé kán wà ń bẹ̀ títí di on the 6, kán wá máa bá sódà wọn lè gbé Uncle Oríyọmí, Uncle Oríyọmí lè gbé wọn. Ṣàlàpọ̀ Uncle Oríyọmí lè sọ fún wa pé àwọn la máa rí ní kóòtù ń sìn. Ó dàbí gbogbo yẹn ní African TV gbọ́ tó ṣe fárígá, tó ṣe wá lọ ń pè kiri ìgbà tó ti ṣe pé wà tí many of them ti rí Uncle Oríyọmí, wọ́n ti wò pé ó ti tán. We will get justice. Mi ìmọ̀ time tó lè take, but we will get justice. But unfortunately, Uncle Oríyọmí bọ́ta lọ́sàn-án yìí, wọ́n bínú. Uncle yẹn dẹ̀ confirm olórí ìjókòó lòun wà tó ń send threatening message sí bàbá yẹn. Ṣé dandan ni? Ẹ jẹ́ kí bàbá yìí mì. Tẹ́ bá dẹ̀ fún kankan náà, ẹ máa mú lọ. Ọba adákẹ́dájọ́ á dà. Ọ̀dọ̀ Oríyọmí ló ti ń send threatening message sí bàbá yẹn. Ṣèbẹ́ gbọ́tọ̀ Uncle Oríyọmí kan sọ pé àwọn gan kà á. Ọ̀rọ̀ attack bàbá. Ó ní nǹkan tí bàbá ti lọ sékòó lé ní, kò ń ṣe pé Uncle Oríyọmí lé wọn o. Ó ní nǹkan tó fẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́, ó ní reason tó fi lọ sékòó tí mo lè disclose fún yín bíbá. Ayé mà níkà o. Ó ní reason tí bàbá ṣe ń lọ sẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ ti contact lọ́ọ̀yà àwọn ohun mi fún reason yẹn. Ẹjọ́ yìí tẹ́ wọ́n Uncle Oríyọmí, kí ló Uncle Oríyọmí pé reason? Because mo pọ́ ti ń ṣe chat ẹ lọ. Ṣé èèyàn kan bú Uncle Oríyọmí àbọ̀ threat Oríyọmí? Uncle Oríyọmí, mo fẹ́ pick nǹkan kan, mo fẹ́ deduct nǹkan kan nínú nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ wọ́n Uncle Oríyọmí, kí ni reason tó Uncle Oríyọmí sọ? Wọ́n máa change number yẹn sìn, wọ́n máa change ẹ̀. Ṣẹ̀dẹ̀ rí màá tó lọ sí Ìbàdàn, ṣe rántí tó sọ pé àwọn wá láti Ìbàdàn, àwọn mú ipa àwọn ará àwọn fa àwọn tí Mohbad Ìbàdàn, àwọn rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀, Hamzat dẹni yẹn jẹ. Ṣe rántí bàbá yarí títí títí tí páwọn ò ṣe interview yẹn? Èmi, bàbá àtà ẹ̀gbọ́n bàbá gan la wà ń bẹ̀. Bàbá láwọn ò ṣe interview. Ṣe ń gbọ́ mi? But unfortunately, máa yẹn Ghana lọ ti wá, wọ́n ti wà lẹ́kọ̀ọ́ gan. Ìgbà tán sọ bàbá pé àwọn wà lẹ́kọ̀ọ́, àwọn fẹ́ wá bá bàbá, Ni bàbá fi sọ pé kọ́ máa bọ̀ ń bàdàn. Ṣóyẹ yín, ìtọ́wọ́ ti wà lẹ́kọ̀ọ́ gan ni, ká lẹ́kọ̀ọ́ lẹ́ni yẹn ń gbé. Bàbá ò ní grant interview yẹn. Ẹ gbogbo yìí dẹ̀ gbọ́ tí bàbá sọ pé, tí màá yẹn sọ pé ó ní kóun fún bàbá nǹkan kọ́ má lọ rò pé òun kọ nǹkan sápò ipe lòun ṣe ní kóun ṣe live. Bàbá yẹn dẹ̀ fún Uncle Oríyọmí ní ìbà, ó ní ẹ̀gbọ́n òun ti ṣe interview, so òun ò ṣe interview kankan mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé bàbá ń grant interview, bàbá ṣé wọ́n ti pé bàbá ò àìmí ni mo mọ̀, èmi àti ẹ̀gbọ́n bàbá la mọ̀ pé bàbá ò fẹ́ ṣe interview yẹn. Bàbá dẹ́ni tí tó bá máa fóun kan fi s'account òun, àbí kò yẹn? Bàbá sọ, uncle bàbá ló sọ fún bàbá kó sọ fún wọn bẹ́ẹ̀ pé ẹ sọ fún wọn pé anything tó bá fẹ́ fún yín kó fi s'account, ẹ má ṣe interview. But ó wá ẹni wá pé bàbá pé àwọn ti wà lẹ́kọ̀ọ́, àwọn òdẹ ní fẹ́ kàn mówó fún bàbá, àwọn tó fowó wọn wọn ń kọ́, tó bá sọ pé kówó sápò ńkọ́. Reason nìyẹn tó ṣe ṣe short interview yẹn. Kò ṣe pé torí owó tó fẹ́ fún bàbá ni bàbá ṣe ṣe interview. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ ká máa mislead àwọn èèyàn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Gbogbo nǹkan tẹ́ ń sọ nípa bàbá yìí, irọ́ ni. Ẹnu ń gba 10,000 láti fi grant interview. Ṣé ìyà ló ń jẹ́ tó yẹn ni? Èló ni 10,000? Èmi kan tí mo fún bàbá 100,000 lóṣooṣù, ṣé mo grant interview fún ọ ni? Bàbá yẹn àkínkíra. Ìjọ Sunday tí mo rí uncle yẹn láti Ghana, èmi gan ìjọ ẹ̀ mo send voice note sí wọn, máa fi wọ̀nyí sìn. Bàbá gbọ́ voice note yẹn gan, wọn reply. Mi ìbínú because mo mọ condition tí bàbá yẹn wà. Ẹ wá ló ń gba 10,000. Báwo lẹ ṣe máa ń rí dínkù èèyàn báyìí? Tí bàbá yẹn bá lójú kòkòrò owó ni, ẹ rí bó ṣe rí ni. Ọmọ ẹ ti lówó lọ́wọ́, á ṣe gbogbo ọ̀nà, á ṣoògùn, á ṣe gbogbo ẹ̀ láti gba owó lọ́wọ́ ọmọ ẹ̀, láti fi ṣoríire, láti fi túnlé ẹ̀ ṣe, láti fi lálùbáríkà. Ẹni tó ignore, tó sọ pé nǹkan tọ́mọ òun bá fóun ó ti tẹ́ òun lọ́rùn, 10,000, wá sọ bàbá yẹn dálágbé. Why are we like this? Why are we doing this? Now mo fẹ́ sáré ka nǹkan kọ̀kẹ́ tó pè wọlé. Mo fẹ́ sáré ka nǹkan kan. Mo rí chat, mo rí update lady tó wà lórí Instagram yẹn. Ṣé ń gbọ́? Gist Lover. Mo fẹ́ ka chat ẹ̀kọ́ tó update because I want to pick something out from there. And something still baffles me about Gist Lover. Bàbá yìí lọ sọ́dọ̀ Oríyọmí, Gist Lover ò gbé o. Bàbá yìí ṣe everything, Gist Lover ò gbé o. Why tó jẹ́ pé ibi ìbàjẹ́ bàbá yìí ni Gist Lover máa ń gbé? Mo fẹ́ ka nǹkan kan fún yín sìn. Immediately torí Oríyọmí sọ pé òun ò ṣe mọ́, ẹ wo nǹkan tí Gist Lover kọ. Ẹ jẹ́ kí n kà fún yín. Gist Lover sọ pé, "Hello Tuetue, I feel so sad this morning seeing how Mr. Aloba has made a mess of the whole case. Point of correction, Gistlover, Baba will make a mess of the whole case. We are still behind Baba. Baba did not make a mess of the case. Iyabo Ojo made a mess and you made a mess of the case, not Baba, because you all knew what happened, but you keep on putting out a different narrative." Ẹ jẹ́ kí n máa sọ lọ. Ó ní Baba make a mess of the whole case with his numerous interviews. That is the way he can pour out his mind. Baba is looking for justice from every nooks and crannies until when he got to oh, Mr. Oriyomi Hamzat's place. Ṣé ń gbọ́ mi? Now, numerous interviews supporting his son oppressors. Ṣé ń gbọ́? Ó ní bàbá support the oppressor àwọn ọmọ ẹ̀ and fighting his son's wife and grandchild. Ṣé ń gbọ́? Ó ní bàbá support àwọn oppressor. Ó wá fight ọmọ àti grandchild. Why are these people like this? Why? Gistlover Joshua tí bá wa bí Wùnmí pé kú wo ló pa ọkọ ẹ̀, ṣe bó wà ń bẹ ìgbà tọkọ ẹ̀ kú, ṣe bí gbogbo yín ti mọ̀, but ẹ kàn ń parọ́ síta fún wa. Ẹ máa gbọ́ o. I was not following the whole on TikTok saga until yesterday when someone sent this to me about Mohbad's dad signing a contract with a man over his son's death. Gistlover, point of correction. Baba did not sign any contract to Over his son's death. No, I have explained what happened to you now. It is bad. Ẹ ṣáà ń kún bàbá, ẹ ṣáà jẹ́ fẹ́ jẹ́ kó gbégi lé bàbá yìí, kó crucify bàbá yìí. Uncle Oríyọmí, tẹ bá wá ń ro gbogbo kínní, ẹ jọ̀ọ́, Uncle Oríyọmí, ẹ má wá riwo ọjà sà. Ẹ ro ti gbogbo ẹlẹ́dàá wa tá à ń bẹ̀ yín, bàbá mi. Ẹ má ro ti ariwo ọjà sà. Uncle Oríyọmí, kí náà tí ì ṣe fẹ́ mi? Attack wo náà tí ì fún mi? Irọ́ wo náà tí ì pamọ́ mi? Wọ́n tún ṣe títí, wọ́n tún bọ́ síta, èpè èpè lójoojúmọ́. Ṣùgbọ́n mo ti sọ, ẹni tó bá ti ṣépè tí mo dẹ̀ lánàá mi ṣépè fún, gbogbo ẹ padà sí lórí tọmọtọmọ, ó wọnú ayé ẹ lọ. Ó jẹ́ kémi ti padà. Mo ṣáà ti sọ fún gbogbo yín sìn gbogbo bí bàbá ṣe behave sẹ́mi náà, but nǹkan kò ṣáà jẹ́ kí n padà ni. I kept coming out. Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní, "I was shocked your somebody is still lying down helplessly there." Yet it is not lying down helplessly, Gistlover. They want to carry out DNA. Lọ pé Wùnmí, kí Wùnmí pe lọ́ọ̀yà ẹ̀. Ṣó ti gba lẹ́tà àti fún ní lẹ́tà pé wọ́n fẹ́ DNA? Wọ́n ti send lẹ́tà sí. Gistlover, if you don't understand, you ask. The body is not lying down there lifelessly, and they want to do a check on Mohbad. They want to assess Mohbad's body to see if there is any cut, if there is any damage on that body. So the body is not lying down there lifelessly. Wumi's lawyer has got a DNA letter to request for when they will be free to meet up for the DNA. And that body, they are getting a lawyer. Want to send letter sí commissioner of police láti fún wọn ní lẹ́tà pé kó lè lọ check body yẹn pẹ̀lú doctor ipe kí ló ń ṣe. So Gistlover, if you don't know, call me, I will tell you. Don't put up another narrative there just because you want people to bully this man. Only your somebody is lying down helplessly there yet. This man keeps doing the most. Now, after signing a deal with the so-called African TV, whatever they also opened a fake. Mungbo. They also opened a fake foundation in Gistlover. It is not everybody that is supporting Mohbad. It is African TV that opened the fake foundation, and Baba ti cancel ẹ̀. Abi? In Mohbad's name, just to do people and collect money from people. God that will not support any evil. Ṣé ń gbọ́? Only God that will not support any evildoer. Now, so Baba Mohbad and the person he signed a deal with fight. But that one come expose and say all the interviews Baba is doing, he charges 10 pa. Irọ́ lẹ pa o. Ẹni kó lọ gbébi tí bàbá ti charge wa. Ẹni kọ́ àwọn tí bàbá gbowó lọ́wọ́ ẹ̀ kan bọ́ síta. Gbogbo ẹ̀yin tí bàbá gbowó lọ́wọ́ ẹ̀ pé bàbá gbowó, bàbá ń gbowó lọ́wọ́ yín fi ṣe interview. Tẹ́ ẹ̀ bá bọ́ síta, àṣírí yín ò ní bò. Ìtorí ẹ̀ ń ba bàbá ẹ̀ jẹ́ ni. Ṣé mi fún bàbá lówó ńjọ́ Sunday tí mo interview ẹ̀? Ẹ tó wá láti Ìbàdàn, ẹ tó wá láti Ghana, Accra, tó wá interview bàbá ẹ̀. Ó send message bàbá, bàbá náà wò ṣe interview. Ẹ pé uncle yẹn, uncle yẹn sọ pé àwọn ti wà lẹ́kọ̀ọ́ already, ìpè Ìbàdàn làwọn ti wá. Wọ́n ìtẹ̀ ṣe ń parọ́ mọ́ bàbá ìbáyìí, kí lẹ fẹ́ gain? Ok, ẹ lọ pín gbogbo ogún yẹn, ẹ lọ pín kẹ ṣe bẹ́ẹ̀ tí ò ní kú mọ́. Only poverty is truly a disease. Dear Mr. Loba, the first interview you granted, I remember vividly that you said Naira, Naira, why tí girl yìí ṣe ń padà lọ sọ́dọ̀ Naira Marley? Why tí Ọlọ́run tí Naira Marley ò bá lè sue Ìyábọ̀ Òjó, ọmọ àlè ni, torí mo rí pé ó ti bọ́ta. Ẹ jẹ́ ká máa kà lọ. Ó ní, I remember vividly when you said Naira Marley fi àjùlọ hàn ni. That is to say, it is not a big deal if Naira Marley showing Mohbad supremacy. Thank you for ruining the, Baba did not ruin it. Gistlover, Iyabo ruined it. People supported Iyabo. But we never knew Iyabo had another personal vendetta with Naira Marley. She should have left that and let us face the... I personally, I supported Iyabo when she started. And I shared her show. And I was always on her show, thinking she was truthfully fighting for justice. But èdè tó di òun náà ló bọ́ síta ló sọ pé ṣé ìwọ tí mo ti mí ní tipẹ́, ìwọ tó máa ń lè sí igbó fáwọn ọmọ mi, ìwọ tó máa ń lè sí kòkì, tó máa ń lè sẹ̀ sí oúnjẹ àwọn ọmọ mi àtàwọn biological children mi. Ibẹ̀ létí gbogbo wa ti mọ̀ pé ṣéjà justice ni Naira Marley ń jà ẹ̀, àbí jà wípé Wípé wọ́n pa Mohbad. Ibẹ̀ ni gbogbo wa ti padà lẹ́yìn ẹ̀. Èmi personally, àtijọ́ ẹ̀ mo ti wò mọ́ ipe no, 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 there is more to what we are seeing. Ṣé Ìyábọ̀ ń jàjà pé Naira Marley lé sí gbó ni àbò fẹ́ justice? And if Ìyábọ̀ truly want justice, Gistlover, I don't know you, but if Ìyábọ̀ truly want justice, kí ló tó dúró sọ́dọ̀ ẹnìkan tí ò lọ sọ́dọ̀ ẹnìkan? Ẹ wá ń dá Oríyọmí lẹ́bi sí pé Oríyọmí interview bàbá, kò interview ìyá. Ṣèbẹ́ yìí náà dúró sẹ́gbẹ̀ẹ́ kan ní tẹ́ ẹ̀ lọ bá bàbá yẹn. Ìwọ wá sọ pé bàbá Gistlover, you ruined that case because ẹ̀yin lẹ kọ́kọ́ fi síta pé etí etí ló pa Mohbad. Wọ́n dẹ̀ wá sọ́tọ́. Bella Shmurda wá ń bẹ̀rẹ̀ sí ní send video sí yín. Ẹ wá ń gbé síta pé Naira Marley ni o, discredit him, discredit him, cancel him, ẹ lọ bàjẹ́, ẹ lọ fọ́ lórí, ẹ lọ pa. Wọ́n ti sọ fún yín láàárọ̀ yìí, ẹ lọ pa. Ó ti sọ pé presidential bullet ní gbogbo yín máa gbà. Ṣe gbọ́ nǹkan tó sọ yẹn? Presidential bullet. Ó jẹ́ kó yé yín, mo ò ní sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. A máa cancel ẹ ní o, ẹ má ṣì mí gbọ́ o. Mi sọ pé Sam Larry ò lọ́wọ́ nú ẹ̀ o nípa parí pé òun attack ẹ̀, but tó nígbà bá sọ pé àlè bóun gbégbá òun kọ́, wọ́n ti fún Wùnmí l'opportunity pé kó wá sọ nǹkan tó rí nínú court. Ìgbà tí Wùnmí ò dẹ̀ sọ pé Naira Marley mọ, Sam Larry mọ̀ nípa nǹkan, kí làwa fẹ́ ṣe? Gistlover, ìwọ gangan ló yẹ kó bá Wùnmí sọ̀rọ̀ pé kí ló dé tí Wùnmí ò ṣe sọ̀rọ̀ ńjọ́ yẹn tó tún bí pé ṣó ń fẹ́ Naira, ṣó ń fẹ́ Sam Larry ni, ó dákẹ́, kò dáhùn. Gistlover, ìwọ ò ṣe béèrè yẹn lọ́wọ́ ẹ̀? Ṣe bí wọ́n close mọ́? Ìyẹn ló jẹ́ kẹ́yìn béèrè lọ́wọ́ ẹ̀ pé Wùnmí, o ní opportunity láti sọ àwọn tó pa ọkọ ẹ̀, ò sọ. Ó wá sọ sí pé bàbá ló rìn ní case. Ẹ̀yin lẹ́rìn case yẹn. Gistlover, bí Akẹ́nìyàbọ̀ ti dákẹ́, tó ti deal pẹ̀lú Naira Marley fún ipò ńlẹ̀ sí igbó fáwọn ọmọ, wàláì, a máa ti ṣe justice. But ta ló máa gbọ́ yẹn pé personal vendetta Ìyábọ̀ ló ń jà fún, táwa tún máa tẹ̀lé? Àtijọ́ yẹn ló ti lose credibility àwọn èèyàn. Ó rí chat tó ṣe lẹ́yìn ìgbà yẹn ni. People didn't watch her because they believe all what the narrative they put out for us was all lies. Ẹ wo Tonto Dikeh náà, ìyẹn fẹ́ fi wá join APC ni. Ìyẹn náà dé kó tán, ó lọ gba banner APC. Ẹ wá sọ pé bàbá Mohbad never ruin that case. Ìwọ ò ṣe contact bàbá Mohbad pé Wùnmí ti sọ̀rọ̀ fún mi, ò jẹ́ contact bàbá yìí náà. You never did. Wo chat tí Tèmilọ́lá Olúwa tó gbé síta ń jọ yẹn. Mo sọ fún àǹtí mi ìgbà tó sọ pé Wùnmí ti lọ rí pé ó ń bẹ̀rù mi, mo ní sọ fún Wùnmí, mo ní abiyamọ ni mí. Ẹ lọ máa gbé chat yẹn síta, mo ní máa post ẹ, mo ti gbàgbé. Mo ní abiyamọ ni mí, I will embrace her, tell her to come. Even tó bá jẹ́ pé ó pa ikú Mohbad jẹ́ mistake ni, àwọn bá ṣe máa gbé síta fáwọn èèyàn dànkó wa máa dákẹ́ pò mọ́. Ẹ lọ ka chat tí àǹtí mi àti Tèmilọ́lá jọ chat. Ìgbà tó sọ pé, ah, ó sọ pé tí n bá mọ Bukky Jesse pé òun ò ní bá mi ṣe, òun ò ní trust mi. Mo ní no. Àǹtí wa sọ pé, ah, BJ, wọ́n bẹ̀rù ẹ. Mo ní no, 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 no. Nǹkan tó ń dùn mí ni pé ọmọkú tó pọkọ ẹ báwa tàn mọ́lẹ̀ sí. Ó wá sọ pé lọ́ọ́ ṣe fried rice, ẹ lọ́ọ́ ṣe noodles, nọ́ọ̀sì alábẹ́rẹ́ ajá. Ìyẹn sọ pé òun kọ́ lòun gun Prime Boy tí ò sí mbẹ̀, ẹ sọ pé òun ló pa. Gistlover, if you want to be sincere with yourself, ṣé gbogbo narrative tí Wùnmí ti sọ láti gbà kú Mohbad, ṣó align? Kò align, kò align. Ẹ jẹ́ kí n máa kà lọ. Ó ní Naira Marley fi àjùlọ wọn ni. Thank you. Ó wá ní ó bàbá ló bá yọ. Ó ní, "Thank you for ruining this whole justice cause because of the land in Ikorodu." Bàbá ò jà nítorí ilẹ̀ Ìkòròdú o. You see, this is nǹkan tó máa ń piss me off fáwọn èèyàn ni. Let's be honest with ourselves. Put a good narrative there. Àbí kò yé yín? Look at what you put out there again. You just want to put that man under the bus again for bully. It doesn't work like that. You ó ti ṣe ìpẹ́ hate bàbá ẹ̀. Èèyàn kan dẹ̀ ni ló máa like èèyàn. Oníkálukú ti mú nǹkan tó fẹ́. Èmi ò mọ anybody. Mohbad lèmi mú. Kí Mohbad gba justice yẹn lèmi wà after. Bàbá tí mò ń gbèjà nígbà tó ń sọ pé tó ń bú bàbá yẹn, tó ń bú ẹ̀, tó ń pè lólè, tó sọ pé ó wọṣọ mọ́ ẹ̀. Ibi tí mo ti tínú ti bí èmi nìyẹn. Then nǹkan tó dẹ̀ tún jẹ́ kínú bí mi ni pé báwo ni mo ṣe máa wà pẹ̀lú ọkọ mi tí mo dẹ̀ ní mo love, tọkọ yẹn dẹ̀ kú, tẹ̀dẹ̀ sọ pé mi tí mo dẹ̀ sọ pé mi mọ nǹkan tó pa. Kódà ẹ jẹ́ ká máa ṣòótọ́. Bella Shmurda sọ pé òun máa fún wa ní gbogbo evidence, òun mọ kú tó pa. Bella Shmurda dákẹ́ ni. Kàkà kó sọ̀rọ̀ kú tó pa, ó lọ gbalẹ̀ 6 million fún Wùnmí, ó fún ní 400,000. Dàróṣà wà ń bẹ̀, ó mọ kú tó pa. Dàróṣà náà dákẹ́. Gistlover dẹ̀ sọ pé bàbá ló dá case rú. Gistlover ti ẹ̀kọ́ pé àwọn ọlọ́pàá wọ́n ti comprehend láti bẹ̀rẹ̀, wọ́n ti ẹ́.
Darosha, àbúrò ìyá Mohbad, wọ́n sọ pé gbogbo mọ́tò Mohbad ló ti ń gbé kiri, òun ló ń drive mọ́tò Mohbad. Wọ́n ló ti change account. Gistlover, ṣó orí yẹn ni kò bá wa gbé? Because má sọ fún mi pé o fẹ́ evidence kó tó gbé o. Ṣé wọ́n pé ìwọ ló máa ń gbé news tí ó correct jù? Ṣé rántí bọ̀bọ̀ tó sọ pé, ṣé rántí pé bọ̀bọ̀ tó sọ pé ó sọ pé òun rí Mohbad ní hospital? Ṣé rántí tó ṣe voice note? Ṣé rántí pé Gistlover ló kọ́kọ́ gbé voice note yẹn? Wọ́n ní kí ló kọ bọ̀bọ̀ tí mo sọ ń sìn, bọ̀bọ̀ tí mo sọ pé ń gbé mọ́tò Mohbad kiri yẹn, kí ló kọ ẹ̀? Mo dẹ̀ gbàgbé orúkọ bọ̀bọ̀ yẹn. Kí ló kọ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó ń gbé mọ́tò Mohbad kiri yẹn? Kí ló kọ bọ̀bọ̀ yẹn? Kí ló kọ bọ̀bọ̀ yẹn? Bọ̀bọ̀ tó tí mo lọ gbé mọ́tò tó lọ ra pósí, kí ló kọ bọ̀bọ̀ yẹn? Kí ló kọ bọ̀bọ̀ Darosha? Àbí kò yẹ yín? Ẹjọ́, ṣé Gistlover orí gbogbo etí gbogbo wa gbé lánàá yẹn pé wọ́n sọ pé Darosha ó ti change email, ó ń gbé mọ́tò Mohbad kiri? Gistlover máa gbé yẹn. Ìwọ́dẹ̀ sọ pé justice lẹ́yìn wá bọ̀, tó bá máa sọ́ọ̀sì yá sọ pé òun kì í gbé nǹkan tó wò rí, òun ò rí evidence. Ẹjọ́, ṣé rántí bọ̀bọ̀ tó ṣe voice note tó sọ pé òun rí Mohbad lọ́sítù, òun bá ya fọ́tò? Ṣé gbogbo yín rántí? Planned work ni. Darosha ló wá èèyàn kó lọ ṣe fídíò yẹn tọ́jú sí Gistlover. Gistlover dẹ̀ gbé. So why tí Gistlover bá wá pariwo yẹn síta lánàá pé Darosha ti change email tó fi ń gbowó ní Spotify? Gistlover máa gbé yẹn. Ṣùgbọ́n mi dé torí pé wọ́n ti cast bàbá báyìí, pọ́n sọ pé Oríyọmí sọ pé òun ò ṣe pẹ̀lú bàbá mọ́, ó sáré gbé yẹn. Ọlọ́run nìkan lọ́ba ọba adákẹ́dájọ́, adájọ́ fún gbogbo wa, adáfẹ́mi. Tó bá yẹ pé mo fi Mohbad ń pawó ni, for the uptenth time, all my social media pages are not monetized. For the uptenth time. Ṣe rí pé mò ń ṣe influencer, mo ò polówó fún anybody. Kẹ má rò pé torí mo fẹ́ polówó, kẹ má rò pé torí mo fẹ́ polówó ni mo ṣe ń fẹ́ èrò lórí page mi. No, I am just doing this. Ṣe bí rí gbogbo iṣẹ́ tí mò ń ṣe lẹ́yìn, iṣẹ́ tí mò ń ṣe lẹ́yìn? This is not because I'm chasing clout. This is not because I want people to know me. Ṣe bí rí gbogbo underground job tí mò ń ṣe? All I want is justice. Ó lè ṣẹlẹ̀ sí anybody. A fẹ́ fi kọ́gbọ́n ni. Mutiru, thank you so much, my darling sister. God bless you. A fẹ́ fi kọ́gbọ́n ni. Tá bá mọ ẹni tó pa ọmọ yìí, bójọ́ ọkùnrin ni o, bójọ́ obìnrin ni o, bójọ́ ọ̀rẹ́ ni o, bójọ́ ìyàwó ni o, bójọ́ àbúrò ọkọ ni o, bójọ́ ẹ̀gbọ́n ọkọ ni o, à á lè fi sún ọ̀já wa gírí, ká lè mọ àwọn tá a máa paramọ́ fún, ká lè mọ irú assignment tá a máa ṣe tá a bá fẹ́ fẹ́ ọkọ, àbí táwọn ọmọ wa bá ń lọ sílé ọkọ, àbí táwọn ọmọ wa bá ń lọ sílé ìyàwó. Àbí nǹkan tí mo sọ yé yín? Nǹkan tá a ṣe ń ṣe léyìí nìyẹn. Kò ṣe pé mo fẹ́ pawó, kò ṣe pé mo fẹ́ ṣe nǹkan kan. Gbogbo eléyìí tí mo ń ṣe, ká lè rí justice ni. Ẹ number to call, ẹ jẹ́ pé fún ìtọ́ mi tẹ̀ mọ́ nọ́mbà yẹn lórí. Ẹ jẹ́ bá wa dá sí nǹkan tó ń lọ ìkéde.